Wọ́n pa ọkùnrin yìí tán ni wọ́n bá gbé òkú rẹ̀ jù sínú kẹ̀kẹ́ márúwá. Títí dàsìkò tá à ń kó ìròyìn yìí jọ, kò sẹ́nìkan tó morúkọ òkú géńdé kan táwọn kan pa tí wọ́n sì gbé òkú rẹ̀ jù sínú kẹ̀kẹ́ márúwá tí wọ́n gbé sẹ́yìn géètì iléèwòsàn Odumegwu Ojukwu University Teaching Hospital tó wà lágbègbè Amaku Awka nípínlẹ̀ Anambra. Yàtọ̀ sí pé kò sẹ́nìkan tó morúkọ olóògbé náà, kò sẹ́ni tó lè sọ pé agbègbè báyìí ló ń gbé. Ṣùgbọ́n ohun táwọn aráàlú níbi tí wọ́n gbé òkú rẹ̀ sí ń sọ ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan ni wọ́n pa á dànù kó tóó di pé wọ́n wáá ju òkú rẹ̀ síbi tí wọ́n ti rí i yìí. Ní nǹkan bíi aago 2 ọ̀sán ọjọ́ wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 2 oṣù kẹjọ ọdún 2023 yìí làwọn ará agbègbè náà ṣàkíyèsí pé òkú ni wọ́n jù sínú kẹ̀kẹ́ márúwá kan tó wà lẹ́yìn géètì ọsibítù àwọn akẹ́kọ̀ọ́ náà, tí wọ́n sì péjọ láti máa wòran. Ojú àpá wà lára ẹsẹ̀ olóògbé náà tí ẹ̀jẹ̀ sì ń kán tótótó lára rẹ̀. Èyí àtàwọn ohun míì táwọn aráàlú náà rí ló mú kí wọ́n fi sọ pé ó ní láti jẹ́ pé kò tí ì pẹ́ tí àwọn kan ṣẹ̀ṣẹ̀ wá gbé òkú náà jù síbẹ̀. Ẹnìkan tó gbà láti bá oníròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tí kò fẹ́ kí wọ́n dárúkọ òun síta sọ pé ní nǹkan bíi aago 12 ọ̀sán ọjọ́ náà lòun páàkì mọ́tò òun sẹ́yìn géètì ọ̀hún tóun kò róhun tó jọ bẹ́ẹ̀ rárá. Arábìnrin kan tóun náà kọ̀ láti dárúkọ ẹ̀ ṣùgbọ́n tó sọ tẹnu ẹ̀ jáde lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún sọ pé àwọn kan ni wọ́n wá gbé kẹ̀kẹ́ márúwá náà wá síbẹ̀ tí gbogbo wọn sì dù ú jáde lẹ́yìn tí wọ́n páàkì kẹ̀kẹ́ márúwá náà síbẹ̀ tán. Ó ní òun kò mọ̀ rárá pé òkú wà nínú kẹ̀kẹ́ márúwá náà àti pé bí ẹni pé wọ́n fẹ́ sáré pè fún ìrànlọ́wọ́ àwọn nọ́ọ̀sì ló jọ bí wọ́n ti ṣe ṣe lọ́jọ́ náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra DSP Ikenga Tochukwu lòun pàápàá kò gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà àti pé àwọn ọlọ́pàá kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ìwádìí náà, àwọn ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nípa ẹ̀ ni. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.